Assalamu alaikum wa rahmatulahi wa barakatuh. Ọ̀rọ̀ nípa ànábì Ọlọ́run pàtàkì tí a ń pè ní Zakariya, ní pẹ̀lú bí Ọlọ́run ṣe gbàbọ́ ní ọmọ rẹ̀ ànábì Yahya. Ànábì Zakariya, gẹ́gẹ́ bí àwọn àti máa gbọ́ tẹ́lẹ̀, ó jẹ́ ànábì Ọlọ́run tí ó gùn lẹ́mìí. Ànábì Zakariya nígbà tó di ọmọ nǹkan bíi 50 ọdún lé nǹkan díẹ̀ sí 120 ọdún, tíyàwó rẹ̀ sì jí díẹ̀ ní 100 ọdún. Ìgbà náà wọn ò ti bímọ rárá rí, wọn ò gbúrò ọmọ. Ó sì ti dá wọn lójú pé àgbà yìí, àgbà náà dé góńgó. Ṣùgbọ́n tó ti bẹ́ẹ̀, Ọlọ́run fi hàn wá pé kò sí ní tó dí òun lọ́wọ́ sẹ́ẹ̀hún. Ànábì Zakariya nígbà 50 ọdún, ó kù díẹ̀ tí ó pé 120 ọdún, tí àwọn náà kù díẹ̀ tí ó pọ̀ 100. Ìgbà náà ni Ànábì Zakariya wá ronú pé áá, Ọlọ́run kó o bèmí náà lọ́mọ lọ́dà. Ìtọrọ ọmọ táwọn ànábì Ọlọ́run tọrọ ọmọ kì í ṣe pé ń tì torí mo nígbà mọ́lẹ́wọ̀ kún ọ tọ́jú ẹ̀ lẹ́yìn wọn òun kọ́. Ohun tá a ní káwọn wá gbé dání nípa iṣẹ́ tọlọ́run táwọn ń jẹ́, òun ni wọ́n ń torí ẹ̀ tọrọ ọmọ. Ànábì Zakariya ọwọ́ ń lọ ṣàdúrà lẹ́yìn 120 ọdún dín nǹkan díẹ̀ yìí, wọ́n ní ó tún wá lò nǹkan bí 40 ọdún sí kí Ọlọ́run ó tó pé òun ọ̀dáhùn. Ànábì Zakariya, a'udhu billahi minash shaitanir rajim, bismillahir Rahmanir rahim. Ka ha ya ain sad ka he ye si kafu ha ya ain sad. Dhikru rahmati rabbika abdahu Zakariya. Isnada rabbahu nidaan khafiya. Qala rabbi inni wahuna al-azm minni. Inni wahuna al-azm minni. Wasta'ala ar-ra'su shayban ولم أكن بدعائك ربي شقيا. وإني خفت الموالي من ورائي. وإني خفت الموالي من ورائي وكانت امرأتي آكرا فهب لي من لدنك وليا يرثني ويرث يرثني ويرث من آل يعقوب واجعله ربي رضيا. يا زكريا إنا نبشرك بغلام اسمه يحيى لم نجعل له من قبل سميا. Ànábì Zakariya tí a ti sọ nípa rẹ̀ yìí, nítorí òun fi sára rẹ̀ fún wa lẹ́kọ̀ọ́, òun ní ká lọ́ọ́ mà pé kò sẹ́ni tá a máa bẹ̀ àfọlọ́hún. Ó fẹ́ bẹ́ẹ̀ ẹlòmíì máa lọ bẹ àwọn nǹkan kankan bí à ń bọ́ yìbọ̀ pẹ̀ láti gbọ̀nà míì, irọ́ ni gbogbo ẹ̀. Kò sẹ́ni tá a bẹ̀ tí ó ṣe ń tá a fẹ́ lásìkò tá a fẹ́ àfọlọ́hún. Ká sì màmá dájú pé Bá a bá ṣàdúrà tí ọba tí ìdí bẹ́ẹ̀ náà, ọwọ́ Ọlọ́run náà ni. Ẹ̀yin òun ni bínú fílẹ̀ pé àbálòhùn ní yà sí mi ni kámẹ́jáka. Ànábì Ọlọ́run ni tí kìí ṣe èèyàn lásán. Ànábì Zakariya ó tọrọ ọmọ pẹ̀lú àwọn ọjọ́ eré rẹ̀ àtìyàwó ẹ̀. Wọ́n sì wà lẹ́yìn bí ìbáṣe bá ti ṣe wọ́n àti bọ́lá Ọlọ́run ògo rẹ̀ ti tó kún ọjà kan. Ọlọ́run wà nẹ́bì àwọn arábí kan tí mo dìjọ tá a pè ní káhẹ́sán. Àwọn aráàfin wọ̀nyẹn, èmi ni mo mọ tí mo rò nípa wọn. Bí yẹn bá tẹnu bọ̀ wọ́n pé wọ́n ń jẹ́ kàbákàbákàbákà, ó gbìyànjú ni, ọwọ́ mi ni mo rẹ̀ wà. Dhikru rahmati rabbika abdahu Zakariya. Ọ̀rọ̀ nípa àánú Ọlọ́run pàtàkì kí Ọlọ́run tó fi kẹ́ ẹrú rẹ̀ tí ń jẹ́ Zakariya ni mo fẹ́ fi hàn wá nẹ́bì. Àánú náà kí n tó pé mo fi kẹ́ àfìgbà tó tọrọ lẹ́yìn ìgbà tí ọjọ́ ti ń lọ lé lórí. Idh nada rabbahu nida'an khafiyya. Nígbà tí Ànábì Zakariya Ọlọ́run ọba rẹ̀ tó pè nida'an khafiyya, ní pípé jẹ́jẹ́ tó pamọ́. Ẹ jọ̀ọ́, ká mọ̀ pé àwọn àdúrà ní májẹ̀mú. Mo bá fẹ́ bẹ náà sí nǹkan kankan, ó kéré tóbi lójú rẹ ni. Lẹ́yìn ìgbà tó o bá wà ní mímọ́ tán, kó o jòkó dáadáa, kó o tẹríba fọ́lọ́run. Àwọn àròyé bó o ti wà ní wọ́n máa tẹ̀síwájú fọ́lọ́run náà kó tó di pọ̀ wọ́n ń tọrọ nǹkan tó torí ẹ̀ jòkó àdúrà. Bó sì wù ọ́ bọ́ bá wí jẹ́jẹ́ náà, Ọlọ́run kúkú gbọ́ ṣàgbá kó o tó máa pariwo. Ìgbàgbọ́ wa pàtàkì ní ẹjọ́ lágbára síwájú ká tó máa náwó níta bá fẹ́ sọ́nà kókó ṣe fún wa. Ànábì Zakariya ó dúró ní mímọ́ gbogbo gbàtọ́sọ́tòru rẹ̀, kò sígbà kàbí náfìlà láyè tí í sin lọ́hún, kò sẹ́yìn lójú mi. Ó sì jẹ́ àwọn àyè kan lẹ̀ láyè àti máa dúnbú ẹran láti máa fún àwọn atẹ́ríkà jẹ́ nítorí Ọlọ́run. Ó sì fi àyè gba ẹnikẹ́ni tó bá fẹ́ lo ẹran láti jẹ kẹ́nu rẹ̀ ó dùn torí Ọlọ́run. Kò lé nìkan, kò sì bú àsìkò kan pé àsìkò báyìí ni ẹ mọ̀ wá. Ànábì Zakariya ọ̀tọ̀ lọ́dọ̀ Ọlọ́run, ó ní wọ Ọlọ́run, kí n tó wí tí n fẹ́, wọ́n sọ bí mo ti wà náà tó ti bó ti rí. Rabbi inni wàhùnà lẹ́hàzìmù minni. Ọlọ́run, eegun mi ti hù, ó ti di kẹ́jẹ́kẹ́jẹ́, ó ti dọ̀lẹ́. Allahu akbar kabira. La ilaha illallah Muhammadu rasulullah sallallahu alayhi wa sallam. Wàhùnà lẹ́hàzìmù minni, eegun mi ti hù. Wàsta'ala rasu shayban. Orí ló sì ti gbà máa tó ti ràn fẹ́ wù yìí. Walam akun bidu'aika rabbi shakiya. Bí méjèèjì tí mo wí bá ti dé, ìjà kan máa ṣẹlẹ̀ fún wa ní gẹ́gẹ́ bí kúkúrú máa wá ẹ̀dá sí tiwọ́ Ọlọ́run wọ́n wá máa tó ṣe. Ṣùgbọ́n tí mo bì ọ́, lam akun bidu'aika rabbi shakiya. Ọlọ́run má jẹ́ ń jẹ́ olórí burúkú ẹni tí kádàrá takò nípa bíbẹ̀ tí ń bẹ̀ ẹ́ ọbẹ̀ wọ Ọlọ́run má jẹ́ ń jẹ́ bẹ́ẹ̀. Ọ sọ yẹn fọlọ́run. Ohun tí ó tó fi kà á. Wa inni khiftu al-mawaliya min waraya wa kanat imra'ati akiran fahab li min ladunka waliya. Inni khiftu al-mawaliya. Ọlọ́run, gbogbo ọmọ ẹ̀gbọ́n, ọmọ àbúrò, ọmọ ẹbí, mo ti mọ tí wọ́n ṣe mí wàrà àyà bí n bá sí mọ́ lẹ́yìn mi, àti pé ẹ̀rù wọn ń bà mí.
Ohun tó o gbé fún mi tó ní gbé dání ń bá fi ilẹ̀ tásìkò ní bá tó ti bá wá sọ́dọ̀ rẹ bí ò ṣe ní rárí ní ń tọrọ ọmọ sí. Ọ̀ká tí mo rántí àkàrà ìyàwó mi sì ní àgàní àgàn àtilẹ̀ àtòkèdélẹ̀ ní ọjà gà láti kékeré ó sì di pásìkò jíjákàdé. Fahabli min ladunka waliya. Ọlọ́run bùn mi ọmọ tó ṣe é súnmọ́, ọmọ tí ó súnmọ́ wọ Ọlọ́run, ọmọ tí ó súnmọ́ gbogbo àwọn ẹni rẹ tí ń jẹ́ wàlíyì àyànfẹ́ fìtàmílọ́rẹ̀. Ìgbà náà ló tó wá tọrọ bẹ́ẹ̀ nígbà tó ṣàròyé tán. Ọwọ́ àtọrọ ọtún wá ṣàlàyé tó fẹ́ kọ́mọ náà máa ṣe. Yàrísù ní ìwà yàrísù mí ní àlè Yakub. Yàrísù ní ìwà yàrísì mí ní àlè Yakuba waj'alhu rabbi radiya. Yàrísù ní kọ́mọ náà jogún mi pẹ̀lú gbogbo dáadáa tó gbé fún mi máa ṣe. Ó yàrísù mí ní àlè Yakub, kó sì jogún nù àrọ́mọdọ́mọ anabi Yakub tó jẹ́ bàbá àgbà. Waj'alhu rabbi radiya. Ọlọ́run sí ọmọ náà lọ́mọ ìyọnú lọ́dọ̀ rẹ, lọ́dọ̀ gbogbo ẹni rẹ. Lẹ́yìn ìgbà tọ́dún yìí kọjá lọ kán ní ìgbà náà Anabi Zakariya, ìgbà náà làwa tó fún níyọ̀dá, ó tún wá lò nǹkan bí 40 ọdún kọ́lọ́hún tó wá pè pípẹ́ tọ́lọ́hún ó pè ó wá sọ fún pé yá Zakariya, yá Zakariya, yá Zakariya, inna nubashiruka bigulamin ismuhu Yahya lam naj'al lahu min qablu samiyya. Nabi Zakariya lẹ́yìn pé 40 ọdún tó wá kọjá lọ kún àwọn ọdún yìí, ó ń kírun lọ́wọ́ mọ́sálásí, ńṣe lórí bàbá kan ó yọ sí lójijì, gbogbo aṣọ ara rẹ̀ funfun ní, gbogbo orun rẹ̀ dúdú mìnìjọ, àmàbí tó ti wá arapa ìrìn pé ó ti dálẹ̀ dé kò sí lára bàbá náà. Àti bàbá náà ni màláíkà, ọ̀gá àwọn màláíkà tá ń pè ní Jibril. Ọwọ́ ayọ̀ sí Ànábì Zakariya níbi tí ń gbé ń kírun. Ń yọ sí àyà Ànábì Zakariya àwùjá ọfẹ́ jẹun, ó tún wà lóyún ìmánì, ó parí ìrun náà tán, ọ̀sálámà ń gbọ̀n. Bẹ́ẹ̀ ni bàbá yìí sọ fún un pé má bẹ̀rù, èmi lẹni tá a rán wá láti fi pé àdúrà rẹ̀ gbà hà ọ́, èmi lẹni tá a rán wá, má bẹ̀rù, àní kí wọ́n á fi hàn pẹ̀lú rẹ̀ ti gbà. Ya Zakariya, inna nubashiruka bigulamin ismuhu Yahya lam naj'al lahu min qabl. Ya Zakariya wọ Saka, Anabi Saka, àníyàn rẹ ti dáa púpọ̀, òṣètò lọ́hún Ọlọ́run lásìkò tó wọ́n ṣe tiẹ̀ náà dé. Ohun ìgbà tó fi tọ́jú ọmọ ọlọ́mọ àyàfi Ọlọ́run ni obìnrin ní tòótọ́, ṣùgbọ́n àyàfẹ́ lòun náà. Mariam ya Isa, ògbà tó fi tọ́jú ẹ̀, ṣé o ti fẹ́ já kàn? Ìgbà tó wá rí tiẹ̀ tó tún rí tẹlòmíì, àá ìwà ni wọn náà ní dákẹ́, ẹni ó dákẹ́ tara rẹ̀ ọba dákẹ́ lọ́wọ́ àfi múra. Ọlọ́run ti gbàdúrà rẹ̀. Ọlọ́run yẹn sọ fún ọ pé inna nubashiruka, èmi tí mo dúró yìí, èmi ni ọ̀gá àwọn màláíkà tí ń jẹ́ Jibril. Ó ní bí wọ́n pé inna nubashiruka, àwa Ọlọ́run aṣetán láti dùn ẹnu bí gulamin, pẹ̀lú ọmọkùnrin kan, ọmọ sàǹsàn, ismuhu, láì tí ì lóyún ọmọ náà láti bí, ismuhu Yahya, aṣọ ló kọ nísìnyí, ó kọ tí ọmọ jẹ́ ni Yahya. Lam naj'al lahu min qablu samiyya. A ò ti ṣe olórúkọ rẹ̀ kan àdó lórúkọ rẹ̀ kan síwájú kẹ́ni kó ti máa jẹ́ Yàyà síwájú tiẹ̀. Gbogbo ẹni tó bá jẹ́ Yàyà láyé nísìnyí díjọ́ tọ̀run ó dé lẹ́yìn tiẹ̀ yìí ni.
Torí bẹ́ẹ̀ ńkọ́ wà Nábì Zakariya lọ́ọ́ fọkàbalẹ̀ àti gbàdúrà rẹ̀. Wọ́n ní Ànábì Zakariya ó wà nínú ìdùnnú, ní ìdùnnú tó dé góńgó ń jẹ́ náà, àyà rẹ̀ ọ̀já mọ́ nígbà tí Jibril tó fún làbárì. Ànábì Zakariya ó ṣoríire nípa pé a ò gbọ́rú ẹ̀ rí, wọ́n lọ bá bàbá kàtẹ́ wú ọmọ pàápọ̀ ọlọ́mọ ó kọ́tọ́ ọmọ náà ó sì máa jẹ́ ní láì tí ì lóyún ẹ̀. Ìgbà náà lọ́wọ́ á bí Ọlọ́run. Ọmọ yìí ọ̀rọ̀ náà ká kọ̀ jẹ́ ní tí mo gbà sí rọ́ọ̀rì ìwọ Ọlọ́run, àmẹ́lẹ̀ yìí sòmí lọ́wọ́, wọ́n sì bímọ yìí, Ọlọ́run ló bí. Ìyàwó mi ní ó bí fún mi náà, àbẹ́yẹ tó darúgbó yìí náà. Ọlọ́run níyàwó rẹ̀ òun náà ni wọ́n ṣètò ní ó bí fún ọ. Ah, kọ̀mọ̀ sí tí wọ́n Ọlọ́run ò lè ṣe ń tòótọ́. Ìgbà náà lọ́wọ́ abéèrè pàmì wo lòun ó rí tí ìyàwó òun bá lóyún. Qala rabbi ij'al li ayatan. Ó ní wọn Ọlọ́run fún mi lámì. Qala ayatuka alla tukallima nnasa thalatha layalin sawiyya. Ọlọ́run ní àmì tó rí ìwọ Zakariya tó fi mọ̀ pé ìyàwó rẹ lóyún, gbogbo bó ti máa sọ̀rọ̀ sáwọn èèyàn rẹ, ẹsẹ̀ gbá ẹsẹ̀ wo. Àmì tó àwọn àárí ni pé alla tukallima nnasa, ò ní lè bẹ́ nìkan sọ̀rọ̀ rárá láti jẹ́ tí ìyàwó rẹ bá ti fẹ́ lakù. Thalatha layalin sawiyya. Níjọ́ mẹ́ta òru mẹ́ta gbáko, òní lè bẹ́ nìkan sọ̀rọ̀, ọ̀rọ̀ tó bá wáyé ọmọ tọ́ka bá wọn sọ ni ó lè wọ́n máa wù. Ìyàwó sì fẹ́ ya kù, Ànábì Sàká sọ̀rọ̀ tì. Níbẹ̀ ló ti wá pé wọ́ Ọlọ́run, bó ti wí náà ló ṣe, mo dúpẹ́ lọ́dọ̀ rẹ. Orí ibú tí Ànábì Zakariya òní kọ́lọ̀ mọ́jọ wọn ó ṣe nípa àti bẹ́ẹ̀. Gbogbo ohun tọrọ wá níwájú Ọlọ́run àti tó kéré àti tó wú, Ọlọ́run mọ́jà sórí ibú ńbẹ, Ọlọ́run já sórí rí. Ọlá tànàbí Zakariya àtọmọ rẹ̀ Yahya, ọlá Quran azim, ọlá Fatiha. Bismillahir Rahmanir Rahim. Alhamdulillahi Rabbil Alamin. Arrahmanir Rahim. Maliki yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Ihdina siratal mustaqim. Siratal ladhina an'amta alayhim. Ghayril maghdubi alayhim waladdallin. Amin. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Ìṣiṣẹ́ ẹlẹ́ẹ̀kejì nípa ọ̀rọ̀ Anabi Zakariya. Anabi Zakariya, ọ̀nà tí Jibrilu gbà fún ní ìròyìn pọ́lọ̀ wọn fọlọ́mọ yìí ọkàláyà. Ọwọ́ afẹ́ sọdẹni tí kò gbọ́n mọ́. Ọ̀nà wo lọ́nà náà tó ní àáfún ọlọ́mọ tó ti bí ìyàwó rẹ̀ ti dàgbà tó àtiwọ́ náà, ìyàwó náà ni ó sì bí fún ọ. Ṣé àwọn máa sọ fàgbàlagbà míì pé ìyàwó rẹ̀ yìí dàgbà, Ọlọ́run wọ́ ọmọ lọ́wọ́ méke? Ọlọ́run ní ọ̀rọ̀ tànàbí Zakariya ò tán. Zakariya wá fèsì, ó ní wọ́n Ọlọ́run, qala rabbi, qala rabbi anna yakunu li gulamun wa kanat imra'ati aqiran. Wọ́n Ọlọ́run, anna yakunu li gulamun, báwo ni mo ṣe lè rọ́mọ, ọ̀nà wo ni wọ́n gbà bímọ? Wọ́n máa sí lọ́dọ̀ ni àbí tèmi náà ni ọ̀jẹ̀. Wa kanat imra'ati aqiran. Ìyàwó mi ti kàyẹ̀ yányán. Wa qad balagtu minal kibari itiya. Èmi náà sì ti di, mo tún wá di kẹ́jẹ́kẹ́jẹ́, mo di jọ̀ǹkú-jọ̀ǹkú nínú àgbà. Gbogbo ara mi ló ti pẹ́pẹ́ yìí. Qala kadhalika qala rabbuka wala ya'inu.
وقد خلقتك من قبل ولم تك شيئا. Kálẹ̀ kàdálíkà, Ọlọ́run ń sọ báyìí fún Jìbìrìlù pé máa wí fún un. Jìbìrìlù wọn sọ láwọn ara rẹ̀ pẹ̀lú àṣẹ Ọlọ́run. Ó ní bẹ́ẹ̀ náà ni òkú rọ́bù tiwa náà lọ wà, bíyàwó rẹ̀ tiwa náà ni kò sí rọ́ ń bẹ̀. Ṣùgbọ́n lọ́nà ní sọ fún ọ, kadhalika qala rabbuka. Bẹ́ẹ̀ mi ti sọ òun dé ntọ́lọ́ ní sọ fún ọ nù. Ọlọ́run ní ó ní wí fún ọ pé wà láyé ààyè nù. Àti bọ́ ọlọ́mọ tòun ti bó ti wà tìyàwó rẹ̀, ọ̀rọ̀ jẹ̀kọ́ lọ lọ́dọ̀ tèmi Ọlọ́run. Wa qad khalaqtuka min qablu wa lam taku shay'a. Ṣé mo ti dá tẹ́lẹ̀ náà kó tó dà báyìí? Tẹ́lẹ̀ tẹ́lẹ̀ náà mo dá wọn náà, ò tí ì wà gẹ́gẹ́ bọ́ ọmọ tí ń bọ̀ wáyé yìí ṣe tí ì wà níwọ̀n náà tí ì wà rí. Ọ̀jẹ̀ nǹkan kan tẹ́lẹ̀ ká tó wá sọ ọ́ di nǹkan. قال رب اجعل لي آية قال آيتك ألا تكلم الناس ثلاث ليال سويا. فخرج على قومه من المحراب فأوحى إليهم أن سبحوا بكرة وعشيا. Ó wá jáde mọ́sálásí, ó jáde sáwọn èèyàn rẹ̀, ó fẹ́ sọ fún wọn pé àtàárọ̀ àtìrọ̀lẹ́ ẹ gbọ́dọ̀ sinmi níbi ìfọlọ́hún mọ́ nípa orí tọ́lọ́hún fẹ́ tó gbé làbárí rẹ̀ wá ká málé. Ṣùgbọ́n kò lè fẹnu wí gẹ́bí ipò ní lè sọ̀rọ̀ bí ìyàwó rẹ̀ bá lóyún àmì tó rí nù ìjọ mẹ́ta ń tọ́ka ni. Ya Yahaya, ya Yahaya, khuzil kitaba biquwwatin wa atainahu al-hukma sabiyya. Ya Yahaya wọ Yahaya, khuzil kitaba biquwwatin, mú tírà dání tòun tagbára, mú dáadáa má fọwọ́ ẹ̀. Wa atainahu al-hukma sabiyya. Ànábì Yahaya ọ̀dọ́mọ oṣù 3 láti fún ní àwọn ìmọ̀ tá a fẹ́ fún. Láti gba ọmọ kékeré láti fún ní ọgbọ́n àti ìmọ̀. Àṣẹ bẹ́ẹ̀ wa barran wa hanana min ladunna wa zakatan wa kana taqiyya. Wa hanana min ladunna, àṣà Ànábì Sàkáríyà àánú, orí àánú la ṣe látọ̀dọ̀ àwọ̀ Ọlọ́run, a sì ṣe ní àlùbáríkà mímọ́ gan-an oníjẹ́ mímọ́. Wa kana taqiyya, Ànábì Zakariya ó ṣọ́ra nípa gbogbo ìwọ Ọlọ́run, ó bẹ̀rù Ọlọ́run púpọ̀. Jẹ́ Ànábì Yahaya. Wa barran biwalidayhi wa lam yakun jabbaran asiyya. Wa barran biwalidayhi, Ànábì Yahaya ó jẹ́ olùtọ́jú olùsẹ́rúsí àwọn òbí rẹ̀ méjèèjì, ọjọ́ ọmọ dáadáa tó dúró fún ọ púpọ̀. Walam yakun jabbaran asiya. Lam yakun jabbara, kọ̀ya kàtá ọmọ, kọjọ́ ọmọ tó lé ọmọ bú, kọ̀yà bẹ́ẹ̀ tọ́jú pé àzíyà yọ̀sẹ̀ ìyá yọ̀sẹ̀ bàbá yọ̀sẹ̀ lọ́n. Ànábì Yahaya kò jẹ́ bẹ́ẹ̀, ó dúró dáa ni. Wa salamun alayhi, wa salamun alayhi yawma wulida wa yawma yamutu wa yawma yub'athu hayya. Nígbà tá a sọ Ànábì Yahaya, tá a sọ lórúkọ tí ń jẹ́ nì, wọ́n ní nǹkan tó fà tó lọ́n fi pè ní Yahaya, ìdí pàtàkì ni. Ṣé a ò ti gbọ́ pé nǹkan jẹ́ Yahaya síwájú tiẹ̀ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run tó sọ? Gbogbo Yahaya lẹ́yìn tiẹ̀ ni. Kàá ní ntọ́lọ̀ ọ̀rọ̀ tó fi pè ní Yahaya. Ànábì Yahaya tí wọ́n ń jẹ́ Yahaya ni pé laqad ahya Allahu qalbahu bil imani wa bin nubuwa. Ọlọ́run ó yẹ ọkàn Ànábì Yahaya pẹ̀lú ìmánì òdìdí tí ì sáàbọ̀ Wa bin nubuwa, àti pẹ̀lú jàǹnẹ́bì Ọlọ́run ṣe yín fún. Bákan náà nínú ohun ìmọ̀tọ́lọ́run tó ṣe fún ni pé wọ́n ní táwọn ń pe ànábì Yàyà ní Yàyà ni pé ó jẹ́ ọmọ tó sọ pé àlùbáríkà rẹ̀ ó yẹ gbogbo àwọn tí ń bẹ nínú ìgbà rẹ̀. Ànábì Yàyà yìí dábàá níbi pàápàá ti ròyìn ẹ̀ pé gbogbo ọmọ tó bá jẹ́ pọ́bìnrin ló bí òun Ọ̀yọ́ ẹnìkan ẹ̀ kọ́ má rò pé òun ju Yàyà lọ àfi tí ò tó Yàyà ló kù gbogbo tí ń bá ń jẹ́. Ànábì Yàyà alayhi salatu wa salam ó ń jẹ́ Yàyà li'anna akhlaqahu akhlaqul khayr, torí pé ìwà rẹ̀ ìwà olùyẹ ni. Li'annahu Muhammad ma'siyati qattu faya'mal bihi. Ànábì Yàyà kò ro ẹ̀ṣẹ̀ rí bèèrè yóò ti ẹ̀ṣẹ̀ sẹ́ńjọ́ míì bẹ́ẹ̀ bá ro ẹ̀ṣẹ̀ yóò wá ronú kan pé kò dáa ńgbà tí ọba ti ṣẹ̀ kọjá lẹ́sẹ̀ náà nu òun ò tiẹ̀ ro ẹ̀ṣẹ̀ rí bèèrè yọ̀ṣẹ̀. Ànábì Yàyà nínú ń tá a ṣe fún un, ó ní àlùbáríkà, ó kóra rẹ̀ ró níbi tí Ọlọ́run lòun ọ̀fẹ́, ó sì dẹ̀ra alẹ̀ fún gbọ́ntọ́ lọ́n fẹ́ débi pé Ànábì Yàyà ọ̀ka ọ̀rọ̀ obìnrin kún, kò níyàwó. Àwọn àfa àwọn awádìí ẹ̀ níyàwó rẹ̀, wọ́n ní kì í ṣe pé ní kò pé ni, kì í ṣe pé kò pé lọ́kùnrin, ẹ̀mí rẹ̀ nípa tọlọ́hun, kàràhán rẹ̀ nípa tọlọ́hun àti akitiyan rẹ̀ òun lọ sọ dẹni tí òjò fi obìnrin ó sílẹ̀ mí ẹ̀ jẹ́ Ànábì Yàyà alayhi salatu wassalam. Yàyà náà ta wí yìí, bí àlùbáríkà rẹ̀ ti wá búṣọ́ tó búṣọ́ sí látara rẹ̀ lọ́lọ́run ti yé gbogbo tó kú ní àsìkò rẹ̀. Ànábì Zakariya tara rẹ̀ sórí ire, ó ti ara rẹ̀ ní àlùbáríkà. Ànábì Yàyà náà tí Ọlọ́run fi ròyìn fún wa nípa Ànábì Zakariya, gbogbo ẹ̀yin wọ́mọwọ́mọ lọ́kùnrin àti lóbìnrin àti wọ́n Àlàájá tó pé torí ipò òbí mọ́ ló fẹ́ lọ Mákà, ọwọ́ aṣọ Mákà di torí ipò òbí mọ́ ló fi lọ, kì í ṣe pé ọmọ ṣe Ọlọ́run lọ mọ́, pé Ọlọ́run ó ṣe lọ́rùn ẹ̀yàpá gbọ́dọ̀ lọ́ba bá ti ráyè àfọ́bá ti wà ó mú yìí kó ń bẹ̀. Mákà tiẹ̀ torí pé òbí mọ́ ni àníyàn rẹ̀ ni. Bọ́bá wọn lọ́hùn wọ́n lè mú ṣe déédéé bó sì wù á ní kò síbi tó wà tó wù ú lè mọ ọlọ́mọ bá fẹ́ bọ̀ àfẹ́ ìbẹ̀wò lókù. Gbogbo ẹ̀yin mùsùlùmí lọ́kùnrin lóbìnrin àti àlàájà àti àlàájà nípa ọ̀rọ̀ àbímọ, ẹ dákun ẹja ṣọ́ra ọ̀dọ́wọ́ wa, wàhálà wa tọ̀sátòru kọ́mọ wàá já sófo nípa mọ́fẹ́ bímọ lábẹ́ mọ́fẹ́ bímọ ń ọ̀rọ̀ mọ́ bíbọ̀rọ̀ náà lọ́pọ̀lọpọ̀ tí ń kó ní mùsùlùmí ní di kèfèrí. Ọ̀pọ̀lọpọ̀ àlàájà bẹ́ẹ̀ náà bá a bá pàdé rẹ̀ bá a rí àpéyàn tán, àwọn tọ́nà wọn ọ̀dá sọ̀rọ̀ wọn táàrin wọn pẹ̀lú Ọlọ́run ti dàrú ní ń bá lò ní kọ̀rọ̀ bọ́fẹ́ bí ń lọ mọ́sálásí lọ kankan nítorí mo fẹ́ bímọ. Bẹ́ẹ̀ ni gbogbo dáadáa òun ló wà lọ́dọ̀ Ọlọ́run, gbogbo nǹkan ọba fẹ́ tọrọ ọ̀dọ̀ Ọlọ́run ló wà. La tas'alanna bunayya Ádámà hajatan fasal alladhi abwabuhum la tuhjabu. La tas'alanna bunayya Ádámà hajatan fasal alladhi abwabuhum la tuhjabu. Allahu yaghdabu wallahu yaghdabu in tarakta su'alahum wa bunayyu Adama hina yus'alu yaghdabu. La tas'alanna ayu as-sa'iluna aw ayu as-sa'ilu anta nafsuk. Ìwọ tó ń ṣàgbélédò Ọlọ́run tó ọba wa tọ́ tó bá ṣe díẹ̀ ó kò sú ọ, tọ́lọ́hùn ní bí ọ́nù ni ọwọ́ àlọ́ bá wọn táà ní wọn pẹ̀lú Ọlọ́run ti bàjẹ́, ọwọ́ adẹ́dàkẹ́dà síbẹ̀síbẹ̀ náà bọ́wọ́ Ọlọ́run ó lè má ṣe nǹkan náà, àárín ìwọ Ọlọ́run ó bàjẹ́, òní Ọlọ́run wọ̀ mọ́, òní ọlọ́dọ̀ àpadà sí mọ́.
Láì jẹ́ pé o túbá, ó sì wá dìdàkidà, bùkátà rẹ̀ ó sì wá ní bíyà, àdánù rẹ̀ wá di rẹ́kẹ́tẹ́. Ẹ dákun, ẹjẹ́ àti bíi ti ànábì Ọlọ́run yìí náà kọ́gbọ́n. Aṣàdúà kò tètè gbà, ìyẹn kọ́ ni ó lè mú wa jákà pé Ọlọ́run ò ní gbàdúrà wa nu, bí kò sí pàtó máa bẹ̀ náà ni. Kíkàdúrà náà bá wá gbà, yọ gbà, yóò tó lé kọjá, yóò tún ṣe nǹkan míì tá a béèrè fún ọ lẹ́yìn ìgbà tó bá ṣe ń tá a bá béèrè. Ẹ dákun, ọ̀dọ̀wọ̀ wa. Ìwé ènìyàn àfààní látàsíyàlá nàbúnáyà ádámà ajẹ́tàn, má béèrè, má tọrọ bùkátà kàlọ́fẹ́ gbọ́ lọ́dọ̀ tani? Lọ́dọ̀ ọmọ ádámà. Fasalilladhi abwabuhum la tuhjabun. Ọ̀dọ̀ ta ló ti tọrọ tó o bá fẹ́? Lọ béèrè oore tó ń bá ń fẹ́ lọ́dọ̀ ẹ̀ tó ṣe pé àbúhábù la tuhjabun, àwọn alẹ̀kùn tiẹ̀ wọn kì í ṣe gbèlèwó tì. Mo wá lọ́hùn lọ, mo béèrè nǹkan lọ́dọ̀ ẹ̀, mo wá fọ́ lẹ̀kùn ní òsínlẹ̀, kò sí fọlọ́hùn. Ọlọ́hun nìyẹn lọ tọrọ bùkátà lọ́dọ̀ ẹ̀. Allahu yagdabu, Allahu yagdabu in tarakta su'alahum wa bunayyu Adama hina yus'alu yagdabu. Allahu yagdabu in tarakta su'alahu. Ọlọ́hun ni yagdabu, Ọlọ́hun ni ó máa bínú ni, ìyí máa bínú ni. In tarakta su'alahum, bọ́ ọ bá ti lè fi ìtọrọ nǹkan lọ́dọ̀ rẹ̀ lẹ̀ tó tọrọ, yóò sì máa bínú. Ọ̀rọ̀ bá ńláńlá, ẹni tá a máa tọrọ nǹkan lọ́dọ̀ rẹ̀ tí ó máa bínú kó a ti tọrọ, ìwọ nìkan ni ọfẹ́ kọ́tẹ́nu wò ní sọfẹ́ lómi ìmọ̀ ni gbàgbára rẹ̀ ṣe mọ́ olófin hàn ní. Ọlọ́run tí agbára rẹ̀ kì í pin, òun ọmọ bínú nígbà tó ọba tọrọ. Wàbúní yóò àdàmà ìyìnà yàgídà ìyìnà yòsàlù yàgídà, ọmọ àdàmà nígbà tá a bá ti béèrè pé bùnmi nígbà bùnmi láwo, yóò sì yọ̀ bínú nípa apágbára rẹ̀ tó bí wọ́n ti ló tó ni. Anábì Zakariya, ẹ̀rí kọ́gbọ́n dáadáa ti ń bẹ lára rẹ̀, ọlọmọsàbọ̀n alá àlùbáríkà rẹ̀. Ọwọ́ apàdà bímọ náà, ọmọ náà ní àlùbáríkà. Ọmọ náà tó jẹ́ ní táwọn tó ti bímọ síwájú rẹ̀ tó wọ́n fi ń tọrọ ọmọ pé irú eléyìí ó ti mọ alọ́mọ tẹ́lẹ̀ o, ṣùgbọ́n irú eléyìí àfẹ́ Ọlọ́run kò ṣeé gbàgbé lọ́mọ. Anabi Zakariya náà, Ọlọ́run mọ alálùbáríkà rẹ̀, mọ́ ní tọmọ rẹ̀ náà. Ọlá ayé àgbẹ̀yìn tí ọmọ rẹ̀ fi ṣàdúrà fúnra ara rẹ̀, ó fi dúpẹ́ orí Ọlọ́run, ó tó wá jàdúrà tá a tó máa sásá bẹ́ẹ̀ bòógì rẹ̀. Kí ló ayà náà? Wọ́n ní wasalamun alayya, wasalamun alayya, wasalamun alayhi yawma wulida wa yawma yamutu wa yawma yub'athu hayya. Anabi Yahya ń gba tí ọ̀rọ̀ rẹ̀ ń bọ̀, ẹwà àdúrà tó lọ́n ṣe fún un. Àdúrà tọ̀dọ̀ Ọlọ́run ló ṣe fún Yahya bó ti jẹ́ ní ẹ̀sán ní àlùbáríkà tó.
Ọlọ́run wà ní Muhammad wa salamu alayhim.
Àlàáfíà ẹ̀rọ wọ̀ bíbí àbùkátà kí gbogbo nǹkan máa lọ dáadáa kó máa tọ̀dọ̀ mi lọ́ọ́ bá nàbì Yahya.
Ó sì ti ṣẹlẹ̀ fún yawma wulida.
Lọ́jọ́ tá a bí, ọjọ́ tó wọ́n bí, ó ti ṣẹlẹ̀ fún bẹ́ẹ̀, yóò sì máa lò lọ láyéláyéláyé. Wa yawma yamutu, yóò tún di ọjọ́ tí ó fi jáde láyé. Àlàáfíà tọ̀dọ̀ mi ọlọ́wọ́ máa bá Yahya náà ni.
Wa salamun alayhi, wa salamun alayhi yawma wulida wa yawma yamutu wa yawma yub'athu hayya.
Àlàáfíà Ọlọ́run kọ́ máa bá Yahya.
Yawma wulida.
Lọ́jọ́ tá a ṣe kíni fún yawma wulida, látọjọ́ tá a ti bí, wa yawma yamutu, ó ṣe ìdíjọ́ tí ó jáde láyé, wa yawma yub'athu hayya, àtijọ́ tá a gbèǹde lẹ́yìn ikú rẹ̀ tó bá jẹ́ àlùkìyàmà. Àlàáfíà Ọlọ́run kọ́ máa bá Yahya. Àdúrà tó lọ́run sọ́fà nàbì Yahya bó ti lálùbáríkà tó àti ti bàbá rẹ̀, Ọlọ́run asásá bẹ́ẹ̀ bòógì rẹ̀.
Ọlọ́run bá ṣàtàrà rẹ̀ bí abùkátà wa. Ọlọ́run gbàdúrà wa. Dákun Ọlọ́run, lílọ ìgbàdúrà má fi lé wa kúrò lábẹ́ ìmánì àti gbà fún wa. Ọlọ́run yára gbàdúrà wa, jádùá wọ láti bọ̀tán yóò dáa fún wa, ṣèrànwọ́ fún wa, èròǹgbà wa mọ́sẹ̀ mọ́jà àmà padà ṣíbú. Ọlá Quran azim, ọlá Fatih.
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين.
Asalaamu alaykum wa rahmatulahi wa barakatuhu.